Ilé ayé mi jọ tí mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí tẹlifíṣàn ti Facebook àti social fún mi lówó jù láyé, tó bomi ní owó jù rí láyé, Olúgbò ọba àgbà tí dádé owó rẹ̀ mọ́ Ṣàngó ọba mákin kùtùkùtù ọba ìgbà. Àwọn ọba yẹn, àwọn ni a kọ́kọ́ pè mí kéèyàn ó fún yàn ní owó tí èso owó Nàìjíríà lọ́kọ́kọ́ fún mi ní owó tó pọ̀ jù láyé, ọba àgbà. Olúgbò pépà fún mi Amẹ́ríkà tí mo Lúgbò ló sponsor mi lọ ní dọ́là tí mo ná ń bẹ̀. Kódà bí èèyàn bá ṣe 419 kò gbọ́dọ̀ náwó. Mo ṣe náwó lamẹ́ríkà, náwó bí ìgbà tí ọmọ ọba àlú bá wọ̀lú ni. Lẹ́yìn yẹn, èèyàn ó tún bomi lówó tọ́jọ́ mi lójú jù láyé. Ó Àyìndé ni. Ọ̀ǹtẹ́ tí ilẹ̀ pọ̀ fẹ́ máa béèrè yìí. Ó dé àjọ lọ ni láìdí ọlọ́bẹ̀ àjọ lọ, gbogbo àwọn èèyàn mi àjọ lọ, olú àjọ lọ ni. Lọ interview Wàsíù wá pé brown envelope wà ń bẹ̀, ó fi ó gbé pé ẹgbàá ìfiṣòwò. Bàbá kó ọkọ̀ 1,000 lọ Ìjẹ̀bú Òde gan kò gbọ́dọ̀ fúrú owó rẹ̀. Àtúndé bá ní ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn aláàjì o, ó ń gba brown envelope, ó gbé lọ́gbàǹgbà báyìí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn aláàjì, wọn fún wa lówó. Mo ní fún yín lówó àbí wọ́n rán yín sí mi pé ẹ wá gbowó fún mi? Wàsíù Àyìndé náà láti ń ṣe dírámà. Kò bá ń gbé kinní, mo bá gba envelope, mo bá gbà, ṣùgbọ́n gbà máa gbé babíyọ́ ṣàwúwo rinrin tó wúwo rinrin yìí, kì í ṣe láǹfúlẹ̀ tẹ́ńtà àjọ lọ Jẹ̀bú Òde tí ò dunnú lọ lé rẹ̀. Ètò owó lèèyàn ó wò Wàsíù Àyìndé lọ́yẹ̀ mọ́ worship, ó yẹ kí n mọ́ lọ lé rẹ̀ lójoojúmọ́. Látijọ́ àti lọ èmi ò ní tó lójú kòkòrò owó tí ojú owó máa fẹ̀jú mọ́ jojúmọ́ ní ọmọ pò yìí lé Wàsíù Àyìndé níjẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan yìí gbè mí lójú sá. Tá ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ mọ̀ pé Saridon Papa ní Saridon Papa mọ́, ọba orin ní ká ẹ mọ̀ pé Saheed mi. A ti kọ́kọ́ sọ àwa jókòó agbárídìn torí pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn onífújì lọ́ta kò ní ṣe láìfù pé àwọn ọ̀gbà pé Barrister sọ bẹ́ẹ̀, torí bí Barrister ti ṣe láìfù yẹn tán lọ lọ Amẹ́ríkà lọ́dún náà. Ẹ wọ́n wà ń sọ lọ́kàn èjèèjì pé ẹ Barrister kò jẹ́ sọ bẹ́ẹ̀, ó dìgbà Barrister bá dé, ó dìgbà ó bá ṣe dé ní Láti àti Saheed Òṣùpá la pè, àwa jókòó, àwa gbárídì. Báwo ni a ṣe sọ kínní yìí dọ̀tẹ́ ntí tí ò ní ṣe parẹ́ láéláé? Bí kéèyàn lọ jọ yìí ní Olúbàdàn ní ìṣe ọmọ gba sàtífíkẹ́ẹ̀tì bóyè rẹ̀ ọ̀lẹ́, kéèyàn lọ jọ kínní wọn mọ̀ fìwé ha lórí. Òṣùpá ọmọlúàbí ni sí mi 25 years anniversary ìjọgọ̀ tọ́nà iná rẹ̀ ń jò, Saheed Òṣùpá ń jò, àṣẹ̀ṣẹ̀ dé adé ọba. A ṣeré fún mi àti Barrister. Ọmọọṣẹ́ Barrister lẹ́yìn ìgbà tá a dádé ọba ń bàdàn tán, ó ní Barrister wá kọrin fún mi ń bàdàn. Ọ̀pọ̀lọpọ̀ oṣù tá a ti dé adé Saheed Òṣùpá tán ní Barrister lọ́wọ́ akọrin fún mi níbi anniversary 25 years anniversary. Pé ẹ̀yin tẹ́ ẹ bá ń pè olùdásílẹ̀ kínní kan nìyín, ẹ̀yin fans Barrister kan nìyín, tẹ́ ẹ bá ń tẹ̀ kàn ń ẹ̀mí ìgbà tí èèyàn ń fi ẹnu náà kù ògiri. Barrister ṣe dáadáa pọ̀, Ọlọ́run forí jìn, Ọlọ́run gbàbọ́ rẹ̀, Ọlọ́run wájú tó kọjú sí, Ọlọ́run jẹ́ ọ̀dà ẹ̀yìn tó fi ilẹ̀, Ọlọ́run mọ̀jẹ̀ ó bàjẹ́ gbogbo mùsùlùmí ayé. Ẹ̀yìn Barrister ó ṣe dáadáa pọ̀ o, ó ṣe dáadáa púpọ̀. Ẹ̀yìn níjọ́ tí Barrister ṣeré fún mi 25 years yẹn, ó parí eré tán, ó tún fún mi ní owó kan, owó tuntun ní 25, ó tún fún mi ní 50,000, 50,000, páàkì 500 500, páàkì tó tó kan owó. Ẹjẹ́ àsáré gbọ́kèdè àti polówó. Gbọ́ lè ní ọ̀rọ̀ Saheed Òṣùpá wà lára tí ọ̀pọ̀lọpọ̀ onífújì fi kórìíra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ onífújì tí bá ń pọ̀n ń bá mi ṣe, wọ́n kàn ń fa ìṣàfìsì bá mi. Mo gbé lérí gẹ̀ǹgẹ̀ pọ̀ jù. Àìpè ní sáà mọ̀ àìpò ẹ̀. Kódà n bá sọ fún yín, ẹ̀ lè gbàgbọ́, èmi àti Wàsíù Àyìndé àníjà, àjọjà, àjọ ní kanta kankan rí. Èmi àtàbáàsì Òbésèré àjọ níjà ní kanta rí. Ọ̀rọ̀ Òṣùpá jẹ́ kí gbogbo ẹ̀ tó wà ní láìn Wàsíù Àyìndé yẹn kan pa Kọ́lá Olóòtú. Èèyàn Saheed ni. Tí Pàṣọ náà ọba kí mi bàbá pàdé, bàbá àgbà. Èèyàn Saheed ni bàbá. Màá ní èèyàn rẹ̀ ni mí, òun ò lè fi ṣeré o. Kí ló sì fà á níjọ́ tí Saheed Òṣùpá tí ó dọba ní ọba orin? Àjọ plan rẹ̀ nílé mi. Èmi láti ẹ̀gbọ́n Saheed àti Saheed Òṣùpá, àjọ plan rẹ̀ nínú ilé mi lólúyọ̀lé. Pé bàbá ń bọ̀ o fún ọjọ́ òbí, òun fẹ́ host show fún bàbá fọ́jọ́ òbí, bàbá sì ti agree páwọn wà. Ṣé bàbá ó di ọládé ńjọ́ náà? Àwọn bàbá lè déhùn ládé. Bàbá gbà pé orin òun kójú òṣùwọ̀n wa ní mọ́gọ́ra rẹ o. Kó bàbá ó tó dé, ẹ lọ́ọ́ wá adé sí tòsí.
Ẹ lọ Ọ̀yọ́ bí wọ́n bá ti ń hun adé, kí wọ́n bọ̀ hun adé, ẹ gbé sílẹ̀ nítòsí. Ẹjọ́ wà ń kọ̀rọ̀ ọbì kan. Wọ́n fèmí àti bàbá lẹ̀ níjọ́ yẹn, bí bàbá òde ọ̀ládé, bí òde ọ̀ládé, ká mọ̀ bọ̀dá sẹ́ máa lo oògùn oníwọ̀sáfẹ́ lẹ̀. Sóun lọ èrò pọ̀ níjọ́ tá a wí yìí. Ọjọ́ bíi Barrister lọ̀pọ̀lọpọ̀ wá fún. Ọjọ́ bíi Barrister gan ni Barrister wá fún jọ́nà. Àwa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a wá ń sọ ni wípé bàbá ẹlẹ́gbà ọmọ yìí pé ọ̀ ń kọrin, wọ́n ní àwọn gbà pé ń kọrin o. Ẹ pé ń kọrin o, ẹ ṣé ẹ lè dé ládé lẹ̀ ń wíhun, ṣé ẹ gbà lọ́ba orin lẹ̀ ń wíhun? Wọn náà gbà lọ́ba orin o. Bàbá bẹ́ẹ̀ bá ládé nìsín, bẹ́ẹ̀ bá ládé, ẹ lè dé Saheed Òṣùpá ládé. Wọn ní bisimilá. Bàbá wò pé nbo la ti ra dé bisimilá tí bàbá wí, ẹ kọjá lórí ẹ pé nbo la ti ra dé. Wọ́n kàn ṣẹ́jú sí Làtí ni Làtí Adéọ̀ndà. Wọ́n bá gbé adé kan jáde, wọ́n bá gbé wá látàbí aṣọ. Àgbé adé lé Barrister lọ́wọ́ báyìí, Barrister ò lè sọ̀rọ̀. Àwùsùbíláì mi náà sì ń ta náírà James ẹ mọ Ọlọ́run yàmí Yéṣu ní jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ogun èṣù yàmí ogun èṣù ọlọ́wọ́ àwùsùbíláì mi náà sì ń ta náírà James. Saheed Òṣùpá bàbá ti dé ládé tán kí wọ́n tó wá já bàbá sí pé ah ń tẹ́ ẹ ṣe yìí. Bàbá bá ní ẹ Saheed, bàbá fẹ́ wọ́n fẹ́ repair àárín wọn, ó repair rẹ̀ kọ́mọ́ bá jẹ́ òun sáwọn fújì yòókù. Saheed ń ò dé ọládé lórí àwọn àgbà síwájú rẹ o, lórí àwọn kinní kan ẹ̀ àyúnlárí àràbọ̀ gbogbo èèyàn ọ̀bá fídíò jáde mọ́, wọ́n ti edit ẹ̀ dànù. Saheed Òṣùpá bá bẹ̀rẹ̀ sí ní jẹ lọ. Lẹ́yìn rẹ̀ ló ṣe record oníbẹ̀ta. Ọ̀sẹ́ni tó ṣe rí ní Nàìjíríà nínú àwọn onífújì. Ó yán record oníbẹ̀ta yẹn fóò. Àfíìsìkò jẹ lọ, òun náà jẹ lọ, owó ìdé ní Saheed ọ̀bá rọrùn sùn mọ́ àárọ̀ sàn alẹ́ àti gbogbo Monday, Tuesday, Wednesday. Ọba orin, ọba orin, ọba orin Òṣùpá, ọba tá a lẹ́ pé ọba orin Òṣùpá. Òkìkí kan ó dé bànìgbò ẹ òun jẹ́ lọ́n tiẹ̀. Èmi tí mo ṣàtọ́kùn adé, gbogbo èèyàn fojú sí mi la. Ẹni tó bá lépè méjì tó fẹ́ fún Saheed, ó fẹ́ mi náà nǹkan bẹ̀. Bàbá burúkú ń bàbá olóòtú burúkú bá náà ló ti aláàjì tó wá bá gbogbo ọ̀rọ̀ jẹ́. Aláàjì wa lọ sí LTV 8 ní wọ́n wá interview bàbá pé ẹ dé Saheed Òṣùpá ládé. Bàbá wa ní ẹ mọ̀ àwọn presenter nǹkan kan Kọ́lá Olóòtú yẹn nìbàdàn. Nígbà téèyàn mọ̀ mọ̀ fàyàn láyé lọ́wọ́ public, Kọ́lá Olóòtú yẹn ló ní kọ́hún dé Saheed Òṣùpá ládé. Even torí òun ò torí adé lọ ọbẹ̀ àyùn la gbọ́ àgbà bọ̀ mọ́. Adéhùn ti lọ, ó ti òkìkí ti kàn ó débà ní tí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní ètì mi nù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ lórí wípé àníyàn tí mo ní, àníyàn dáadáa ni. Mo fẹ́ràn Saheed Òṣùpá bí ìgbà téèyàn fẹ́ràn ojú ni. Níjọ́ kan ó ń lọ ṣeré ní Ẹ̀dẹ, èmi mo sẹ́msì ń bẹ̀, èmi ti ń gun Mercedes ń jọ́ náà. Èmi mo gbé Saheed Òṣùpá láti Ìbàdàn, èmi mo gbé dé Ẹ̀dẹ. Saheed Òṣùpá tá a wà á tè kánná rẹ̀ mọ́ lónìí. Saheed Òṣùpá tí ń fún yàn 5 million, tí ń fún yàn 3 million, 2 million. Ọlọ́run ọ̀ràn sẹ́mi náà. Gbogbo àwọn tí ọmọ gbà tá à ń jagun, àwọn wọn ń gbádùn rẹ̀. Bí wọ́n bá fún yàn lépè náà tí mọ́tò èèyàn lọ kó sínú odò àṣejì rẹ̀, bẹ́ẹ̀ yóò ṣe lọ́nu tí wọ́n kọjá lórí sàárè. Àmọ́ Saheed Òṣùpá ó gbé generator tó worth bíi 10 million, ó gbé fún ṣọ́ọ̀ṣì kan lẹ́jọ́ mẹ́ta. Lára àwọn tó ń bá gbọ́ pé nìkan níṣòro àbí nǹkan kan, ẹ̀ tí ó fún 1 million, ẹ̀ tí ó fún 500,000, ṣe ń fowó ránṣẹ́ sí. Wọ́n mo dúpẹ́ o, Ọlọ́run ò jẹ́ nílò owó débi pé wọ́n béèrè ìrànlọ́wọ́. Ọ̀tẹ̀lẹ̀ títí níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, níjọ́ kẹrẹ́ fi bí sùn lọ́pọ̀. Ṣéjú tèmi báyìí ní fi ń sílé ní ralé Ìbàdàn tí ń ralé sèkó. A sì jọ ń forí labú, a jọ ń forí jagun. Èmi èé wọ aago aláàgó ṣiṣẹ́ kí n wá pé ẹ.